الحق من ربك فلا تكونن من الممترين.
الحمد لله الملك الحق المبين، أستعين به وأستهديه وأتوب إليه. لا إله إلا هو العزيز الحكيم. Ọpẹ́ ni fún Ọlọ́run, ẹ̀yìn ni fún ọba adẹ́dà, ọba òdodo, ọba tí ò lórogún tí ò sì lọ́bà kan. Ọlọ́run yìí ni mo wá ní olùrànlọ́wọ́, mo wá ní alátìlẹ́yìn, olùfinimọ̀nà. Báyìí náà ni mo wá tútúbà àṣìṣe àmọ̀ṣe lọ́sọ́dọ̀ Ọlọ́run, ọba ẹ̀dá ènìyàn, ọba gbogbo ohun tí ń bẹ láyé, nígbà tó ṣe pé gbogbo ohun tí ń bẹ ní sánmà tọlọ́run náà ni. Mo tọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad, òṣìṣẹ́ ìkẹyìn fún gbogbo àgbáńlá ayé pátápátá. Báyìí náà ni mo tọrọ ìkẹ́ yìí fún àwọn ará alẹ́ Ànábì wa Muhammad láwọn tí wọ́n gbà fún. Mo tọrọ fún gbogbo àwọn sábẹ́ Ànábì wa Muhammad láwọn tí wọ́n dúró ti ànábì, tí Ìsìláàmù yìí tó fi di ohun tí ó pé ọmọ ó yè kóró, ó ṣe fi ṣe fáàrí Fèmí àtẹ̀yìn lónìí. Gbogbo ohun tí ànábì bá ní kí àwọn sábẹ́ yìí ó ṣe, lẹ́ẹ̀kan náà ni wọ́n ń ṣe. Bá sì ní èyí ò dá o, ẹ padà kúrò níbẹ̀. Bákan náà ni lẹ́ẹ̀kan náà ni wọ́n ń padà, nítorí pé wọ́n mọ̀ yìí pé ohun tí ànábì bá wí, Ọlọ́run ló rán. Ìkẹ́ àti ìgẹ̀ tí a tọrọ fánábì yìí, tá a tọrọ rẹ̀ fáwọn aráalé àti àwọn sábẹ́ ẹ̀, Ọlọ́run jẹ́ kí àwa náà ká lè jèrè nínú ìkẹ́ yìí láyé, nínú sàrẹ́ àti ní gbangba àlìkìyámà. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, okù tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí jùlọ nínú okù ni màá fi kí yín. Òun náà ni asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn tí adáwọ̀pẹ́ fún Ọlọ́run, tí a yin Ọlọ́run, tá a tọrọ kí àti gẹ̀fà Nábì wa Muhammad, tá a sì kíra wa. Ẹ dákun, nínú ohun tí ó ṣe pàtàkì jù fólùgbàgbọ́ òdodo láyé ni pé kó máa dá ọpẹ́ fọ́lọ́run. Ọlọ́run ṣeun ní mùsùlùmí. Wàláhì, ọpẹ́ ni léyìí tó pọ̀, nítorí ẹ̀sìn Islam lẹ̀sìn tí ó ń ṣọ́ àlàáfíà ọmọ ènìyàn. Báwo ni àlàáfíà rẹ̀ ò ní ti bàjẹ́? Òun lẹ̀sìn tó ṣe wípé ń ṣọ́ ìjọmọlúàbí lára ọmọ ènìyàn, tọmọ ènìyàn ò ní fi jẹ́yàn burúkú lọ́dọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ tó kù lájùmọ̀gbépọ̀ tí ó bá wà. Kò dúró síbẹ̀ o, kódà èyí tó ju gbogbo lọ ni pé Ìsìláàmù àmọ́ ẹ̀ṣọ́ báwo ni àárín Ọlọ́run àti ẹ̀dá, àbí báwo láàárín ẹ̀dá sọ́lọ́run ò ní ṣe bàjẹ́. Ǹjẹ́ yín mọ̀ yìí pé gbogbo ohun tá a wí yìí, bàbá yọ ọ́ kò nínú ìgbésí ayé ọmọ ènìyàn, kò ráyé wá. Báwo ni àárín òun náà síra rẹ̀ ò ní ṣe bàjẹ́? Báwo láàárín òun pẹ̀lú àjùmọ̀gbépọ̀ tí ń gbé kò ní fi dàrú? Báwo láàárín òun àtọba tó dá sáyé kò ní fi bàjẹ́? Bàbá yòó kò ní gbésí ayé ọmọ ènìyàn kò kún kankan. Àní jẹ́ mọ̀ yìí pé ọtí bẹ́ẹ̀ ń bá lò ó mú ni, ó lò ó fún nǹkan kan ni, ó tà á ni, ó rà á ni, àti gbogbo ohun tó jẹ mọ́tí, ohun tó lè ba gbogbo ohun tá a sọ yìí jẹ́ ni nírọ̀rùn.
Àlàáfíà rẹ̀ ó bàjẹ́, ó dà lábùkù láwùjọ tó wà, àárín ìwọ àtọba tó dá ọ náà yẹn náà ó tó bàjẹ́. Nígbà tọ́lọ́hun ó bá pè yín nínú Alukur'an, ó ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ pẹ̀lú ẹ̀yin lólùgbàgbọ́ òdodo, innamal khamr, nínú Suratul Maida, kó lọ dá yín lójú, ọtí, wal maisiru wal ansabu wal azlam, àti tẹ́tẹ́ títa àti ìṣe ẹbọ, ìmọ̀ sòṣà àti ìmọ̀ fi ọfà fi pa nǹkan tó wà nígbà ayé ojú dúdú, rígis, ìdọ̀tí ni, ẹ̀bàjẹ́ ni, àdánù ni, ibi ni, ẹ̀ṣẹ̀ ni, lẹ́ṣẹ̀ ńlá. Kò lè ṣe kó mọ̀ rí bẹ́ẹ̀ nítorí kíni? Min amali Shaitan, inú iṣẹ́ ìṣù ni. Nígbà tọ́lọ́hun fún ròyìn, Ọlọ́run wá fẹ́ pàṣẹ wàyí o, ó ní fajitanibu, ẹ má súnmọ́, la'allakum tuflihun, tẹ́ ẹ bá fẹ́ jèrè láyé yín. Ọlọ́run ò dákẹ́ ńgbà tó ka, ńgbà tí ó sọ àyà yìí fún wa. Ó ní innama yuridu shaytanu an yuqi'a baynakum al-adawata wal-baghdha fil khamri wal maisir. Ṣètọ́nù ó fẹ́ dàárín yín rú, ó fẹ́ fìjà sáàrin ẹ̀yin pẹ̀lú gbogbo àwọn tẹ̀ ń bá gbé. Ó fẹ́ fi pé kẹ́ ẹ máa bínú síra yín, kódà ó fẹ́ jẹ́ káàrin ẹ̀yin àtọba tó dá yín ó bàjẹ́ níbi pé ọtí tẹ̀ mu àti tẹ́tẹ́ tẹ̀ ń ta. Ó fẹ́ máa kọ́ dí yín láti lè máa rántí Ọlọ́run, láti lè máa ṣe ohun tó tọ́, láti lè kírun. Fala antum muntahun, ṣe ti ṣe bùṣe láti jáwọ́ o. Àyà ìkẹta ẹja mẹ́nu báyìí náà, Ọlọ́run ni wa ati'u Allaha wa ati'u Rasul. Èyí tẹ́ ẹ gbọ́ yìí tó jọ́rọ̀ Ọlọ́run, ẹ tẹ̀lé, ẹ padà kó nídìí ọtí. Èyí tánàbí ń sọ fún yín yìí, wa ati'u Rasul, ẹ padà, wahdharu, ẹ ṣọ́ra yín, káàrin yín síra yín mọ́ bàjẹ́, káàrin yín pẹ̀lú àwọn tẹ́ ń bá gbé kó wọ́n bàjẹ́, káàrin yín pẹ̀lú ọba tó dá yín Ọlọ́run kó wọ́n bàjẹ́. Fa in tawallaytum, ẹ bá lẹ gbọ́ ẹ gbà, fa'lamu, ó yẹ ká mọ̀ yí pé annama ala rasulina al-balagul mubin, gbogbo ohun táwa ń sọ fún yín ibẹ̀ làwa ti lè dúró. Bẹ́ẹ̀ bá gbọ́ ó sì dáa, ẹni bá gbọ́ tó òun ò gbà kò sí di ọ̀ràn fún mọ́. Ọlọ́run mọ̀ ṣe wá ní àdọ́rùn mọ́tọ́. Àyà tí àtẹ̀mí àtẹ̀yìn tá a jọ gbọ́ yìí, àwọn mẹ́rin tí àyà yìí kà fún wa: al-khamr, al-maisir, al-ansab, al-azlam. Ọtí, tẹ́tẹ́ títa, ìmọ̀ ṣòṣà àti ìmọ̀ fi ọfà fi pa nǹkan nígbà náà, àwọn nǹkan ẹranko tó ń pé òun lápá wọ́n lè pa jèmi lọ, èyí tí a bá pa náà òkú bété ẹ̀ kẹ́mọ ẹ jẹ́. Ẹ wò èyí tọ́lọ́hún fi síwájú, ọtí lọ́lọ́hún kan fi síwájú nínú àwọn nǹkan mẹ́rin yìí. Nítorí kí? Nítorí pé miftahu kulli shar, kọ́kọ́rọ́ ní í ṣílẹ̀kùn gbogbo aburú. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti jẹ́ ká mọ̀ wípé ọtí o, miftahu kulli shar, òun ni máa ń ṣílẹ̀kùn gbogbo aburú. Bẹ́ẹ̀ bá ti kó sínú ẹ̀, kò sí ohun tí ò nira fún láti ṣe ní ohun tí ò dáa, ní ohun tọ́lọ́hun ò nífẹ̀ẹ́ sí. Èyí Usman bin Affan, kọ́lọ́hún kó yọ́nú sí, sàábẹ̀ kẹta nínú àwọn khalifa mẹ́rẹ̀ẹ̀rin tó gbẹ̀yìn Ànábì wa Muhammad, lẹ́yìn Abubakar, lẹ́yìn Umar, Usman lọ́kàn kó tó àkàn Ali. Ó ròyìn fún wa pé àbótẹ́ ń sọ báyìí pé iyyakum wal khamr, ó dọwọ́ yín o, bẹ́ẹ̀ bá lọ jáwọ́ kò níbi ọtí, nítorí pé miftahu kulli shar, kọ́kọ́rọ́ gbogbo aburú pátápátá ni. Ó ní ó ti ya rajulun faqila lahu, oníjọ́ kan ọmọ arákùnrin kan wá, wọ́n á sọ báyìí wípé èyí Ní tírà gidi tí ò gbọ́dọ̀ bàjẹ́, tí ò gbọ́dọ̀ sọnù, tẹ́nìkan ò gbọ́dọ̀ dáná sun. Ẹ̀rí báyìí inú kó sun tírà yìí, àbí ọmọdé yìí tí ò ṣe nǹkan kan kó o pa, àbí bẹ́ẹ̀ kọ́ arábìnrin yìí kó o ṣe ṣìnà pẹ̀lú ẹ̀, àbí níbà ọtí tó wà ńlẹ̀ yìí sáàgbé kó o gbé mu. Bó o bá lè ṣe yẹn, kó o sùjádà fágbélébù yẹn, pé sùjádà fún nǹkan míì tí ó yàtọ̀ sí Ọlọ́run. Ó wá rí i pé gbogbo ohun tí wọ́n sọ yìí, gbogbo ẹ̀ ní ohun tó le ni, èyí tó kéré nú ẹ̀ pé kóun ṣàgbọ́ tí kóun mu. Nígbà tó gbé ọtí tó mu, gbogbo ẹ̀bàjẹ́ tó kù ló ṣe. Ẹ̀rí, ó dáná sun tírà, ó pamọ́ tí ó ṣẹ̀, ó ṣe ṣìnà, ó sùjádà fún àgbélébù, gbogbo aburú tó kù ló ṣe, ló fi ń jẹ́ pé ọtí o kọ́kọ́rọ́ gbogbo aburú ni. Náà ṣètánì ó mọ̀ sọ fún wọn pé náà gbogbo ìtàn sọ ẹ wọ́n kàn sọ ni, wọ́n ò lè ṣe bẹ́ẹ̀. Bí bọ́ tí o bá ti mu díẹ̀, ẹ̀rí mélòó lẹ́yìn tí bẹ́ẹ̀ bá ti mú tó bá pọ̀ lẹ́yìn lè dánrú ẹ̀ wo. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ma askar kathiruhu faqaliluhu haram. Ó ní gbogbo ohun tí pípọ̀ rẹ̀ bá ti jẹ́ èèwọ̀ tẹ́ẹ̀ lè mú, tí ó ṣàkóbá fúnni, tí ó níni lára, tó jẹ́ kẹ́ ẹ mọ húrìrà díẹ̀, haramu ni. Ẹ̀rí èyí yóò jẹ́ kí a mọ̀ yìí pé bàbá ní ọtí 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 kì í ṣẹni tí mú nìkan ni ibi Ọlọ́run ọba ò mọ̀ ọba o. Ohun mẹ́sàn-án lára ọtí ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jẹ́ ká mọ̀ yìí pé Ọlọ́run làánà ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní la'ana Allahu al-khamr wa sharibaha. Bọ́lọ́run ṣe làánà ọtí, ó làánà ẹni tí ń mú, ó làánà ẹni tí ń rọ́, ó làánà ẹni tí ń ta, ó làánà ẹni tí ń rà, ó làánà ẹni tí ń fún, ó làánà ẹni tá à ń fún fún, ẹni tí ń bá ní gbé sínú mọ́tò, inú kẹ̀kẹ́, gbé sórí ni, àtẹni tá à ń gbé lọ fún. Bó bá wọnú àyà tí a tèmi tí a jọ gbọ́ nísìnyí, nígbà tó lọ́hún fẹ́ kọ̀, ó ní fajitanibuhu, ẹ má súnmọ́. Ọlọ́run ní ẹ má mú, ó ní ẹ má súnmọ́, torí tẹ́ ẹ bá ti súnmọ́ ẹ ní dédìí ẹ. Ẹ̀rí ẹ̀yin ẹrú sí Ọlọ́run, ẹ̀yin olùgbàgbọ́ òdodo tá a jọ ń gbọ́ra wa, tá a jọ ń ríra wa báyìí, ẹ rí i pé tí ṣètọ́nù bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀ jìnnà, yóò ní ọ èmi ọtí yìí tèmi bá fẹ́ lewé nìkan mo máa ń lò ó, èmi mú mo kàn máa ń fi sínú ewé ni nítorí àárẹ̀ tí ń ṣe mí. Ẹ̀rí kọ́dà lára àìlágbọ́yé ohun tí Ọlọ́run sọ nínú Alukurani ní ń jẹ́ káwọn àfáà míì máa rò wípé bá a bá fi ọtí fi léwé kò ṣe nǹkan kan. Rárá, bẹ́ẹ̀ kọ́. Lára àsọ́lẹ̀ Ànábì wa Muhammad kan tí Ummi Salama gbà wá, kọ́lọ̀ ń kó yọnu sí, ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ báyìí pé inna Allaha lam yaj'al shifa ummati fima harrama alayha. Ó ní Ànábì wa Muhammad kò ṣe ohun tó jẹ́ haramu fàlìhùmọ̀ tòun kó ṣe ìwòsàn síbẹ̀ fún wọn. Ohun tó jẹ́ ìwòsàn fáwọn àlìhùmọ̀ tòun, haramu ò sínú ẹ̀. Bẹ́ẹ̀ bá wọn mú títẹ́ ní ẹ fi ń ṣe ìwòsàn ni, ó ti ń takò ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ. Ẹ lè má tí ì mọ ohun tí ó jẹ́ ìwòsàn yín, bẹ́ẹ̀ bá rí jìnnà ẹ rí i pé nǹkan mi wà tí ó wò yín sàn yàtọ̀ sọ́ títẹ̀ mu. Yẹ̀yẹ́ tiẹ̀ ní lónìí, gbogbo àwọn tí ò jẹ́ mùsùlùmí bí ẹ̀yin láwọn dókítọ̀ Láwọn olùmọ̀ ìgbàlódé wọ́n ti já ti mọ̀ yìí pé kò sáǹfààní kan tó ti lè ṣe fún àlàáfíà ọmọ ènìyàn. Ẹ má gbàgbé njọ́ tí Tariq ibn Suwaid tó lọ bá ànábì wa Muhammad tí ń sọ̀rọ̀ ọtí fún ànábì wa Muhammad tànábì kọ̀ fún. Ó wà ń sọ fún ànábì báyìí pé innama asna'uha lid-dawa, mò ń ṣe ọtí yìí nítorí ewé ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún létí pé innaha laysat bidawa walakinnaha daa. Ọtí ìwòsàn kọ́, àárẹ̀ ni. Èmi ò sọ wípé kò sí dọ̀rúrí, kò sí nǹkan dọ̀rúrà nínú alukur'an pé tí dọ̀rúrí bá dé a lè jẹun tó jẹ́ haram, a lè mu tó jẹ́ haram. Àmọ́ dọ̀rúrí tọ́lọ́hun sọ sínú alukur'an, ọtí ò sínú wọn. Bẹ́ẹ̀ bá lágbọ̀ yìí nà dáadáa. Ẹ jẹ́ má pèjú kékeré kan fún yín. Bẹ́ẹ̀ bá torí dọ̀rúrí fi jẹ ẹlẹ́dẹ̀ lápèjúwe, kò níyà kan tá a fẹ́ fi jẹ́. Islam ò gbéyà kan kalẹ̀ fúrú eléyẹn. Àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́kọ́ mọ̀ jẹ́ dọ̀rúrí kẹ́yìn jẹ́, ó jẹ́ haram ní lóòótọ́, àmọ́ kò síyà kan tí Islam palẹ́sẹ̀ kalẹ̀ fún. Ẹwọ́ tí bẹ́ẹ̀ yẹn bá dánwò tó bá mutí nígbà yí ànábì wa Muhammad á lù ní pílálà 40. Gbàtí Umaru tiẹ̀ dé, òun sọ di 80, 80, 80. Tó bá yẹ pé ohun tẹ́yìn lè ṣe nítorí pé dọ̀rúrí kan ni, ìdájọ́ bẹ́ẹ̀ ò ní wà fún gbogbo ọ̀mùtí. Ẹ̀yin tèmi, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ kẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, kẹ́ ẹ sì gbọ́, kẹ́ ẹ tẹ̀lé, kẹ́ ẹ mọ́ múlò. Ẹ dákun, bẹ́ẹ̀ bá lè fi ọtí lẹ̀ látẹnu òní lọ nítorí pé ń fànira fàlàáfíà yín, ẹ filẹ̀ nítorí pé yóò sọ yín doníyẹ̀yẹ́ láwùjọ tẹ́ ẹ bá wà. Kò sí ìkan fọ́mùtí. Bẹ́ẹ̀ bá lè filẹ̀ nítorí nǹkan méjèèjì yẹn, ẹ filẹ̀ nítorí pé ríjìsùn min amali ṣètọ́n, ìdọ̀tí ni, inú iṣẹ́ ṣètọ́nù ló wà. Ntọ́lọ́hún kọ̀ fún yín ni, ntọ́lọ́hún bá sì kọ̀ kò dáa ni, aburú kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Torí Ọlọ́run nífẹ̀ẹ́ yín jura yín lọ, ó nífẹ̀ẹ́ yín ju àwọn òbí yín lọ, ó nífẹ̀ẹ́ yín ju gbogbo ènìyàn lọ. Bọ́lọ́run bá ń kọ̀ nǹkan fún yín, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ gbà, kẹ́ ẹ tẹ̀lé, ibẹ̀ lórí ire ayé yín wà títí torí èyí tí ó fi gbé yín dé àlìkíámà. Níbà ṣókí, èyí tí a bá fi jẹun tá a fi bára sọ̀rọ̀ lónìí níbi ọtí mímu, níbi ọtí rírà, níbi ọtí lílò. Èmi mú mo fi ń gbàlejò ni, ìsìláàmù kọ́. Èmi mú mo kàn ń ta ni, ìsìláàmù kọ́. Ohun tí ò dáa kò dáa náà ni, gbogbo ohun tó sì wà lára rẹ̀ ni ò dáa. Èyí ni ò bá jẹ́ ìtajì tòní fèmí àtẹ̀yìn. Ọlọ́run á bẹ̀ ọ́, bá a bá gbọ́ Ọlọ́run jẹ́ á máa gbà, bá a bá gbà Ọlọ́run jẹ́ á máa tẹ̀lé, nítorí ká lè ṣoríire láyé bá dàlí kíámà, ká má di kọ́rọ̀ wa má já sí àbámọ̀. Ọlọ́run má ṣe wá lẹ́ni àbámọ̀. Àkókò yìí láfi mọ̀ kí àwọn ẹni wa láwọn tí ń ṣiṣẹ́ takuntakun nínú Alhaqqu TV. Ọlọ́run kó máa gbé iléeṣẹ́ yìí ga, kó dúró táwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, kó san wọ́n lẹ́san dáadáa. Aláàjì kẹsì Ọlọ́run abẹ́ ẹni Ọlọ́run, gbogbo ibi tí Islam ti ń lọ kẹmẹ́jẹ Islam oore lẹ́ ń bẹ̀ ọ̀dọ̀ tó wa náà ní ìjẹ́ Islam ó lọ kejì báyìí lọ. Hadha wa salli wa sallim wa barik ala abdika wa rasulika Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka Allahumma wa sallim, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.